Wá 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 mi báyìí náà, kí ló ṣẹlẹ̀? Orí kò ti fọ́ screen fóònù mi ni. Bó ṣe la fóònù mi mọ́lẹ̀ wípé screen yẹn ti fọ́ dàbẹ́ wàá gbà mí, kí ló ṣẹlẹ̀? Bó bẹ́ẹ̀ fọ́ screen fóònù mi.
Ìgbà tó wá fọ́n kọ́, èmi ò bẹ̀rẹ̀ ọlọ́run ò dá mi lò, òun fi mí receive call.
Ṣé wàá ókè?
Wọ́n ní síbù kọ́, òun béèrè pé ta ni mo bá sọ̀rọ̀, ó lè jẹ́ kí n drop call kó tó take action.
Wàá ṣe drop call, ó ṣàmọ̀ pé mo ní anger issue.
Ó ní anger issue rẹ̀ la fóònù mi mọ́lẹ̀. Kí ló sọ?
Tó bá fọ́ fọ́ náà nìyẹn.
Ló la fóònù tí mo fi ṣiṣẹ́ mọ́lẹ̀.
Ṣé fóònù wá gbé jáde láti ilé tí mo bóyá tó bá bọ̀tà láti ilé kò fẹ́ wá bẹ́ẹ̀ mi ni. Ó wá sọ fóònù fún ta ló wá important jù jìyẹn fóònù wá important, ṣé mi ò wá important?
Ó ti fọ́ screen fóònù mi náà, ìwọ iṣẹ́ ọ̀rọ̀ important ló wà nílẹ̀.
Ẹ náà ṣé wọ́n lè replace fóònù ni? Ṣé wọ́n lè replace mi?
Ṣé wọn náà ṣe replace ni àbẹ́ wàá gbà mí? Ṣé wọn náà ṣe replace ni?
It's not possible, o lè replace èmi. Ṣé fóònù tó bá mu dọ́là, ṣé o lè replace ẹ̀ ni?
Máa pa ẹ̀
Olóò ní anger issue, ó yọ fóònù létí mi, ó là á mọ́lẹ̀, ta ni kó wá ṣe screen?
Ẹ máa wo bí wàhálà.
O lè ṣe ṣebí fóònù méjì lóní, wà á dẹ̀ máa fi kejì, wà á máa fi manage.
Àní ta ló máa ṣe screen, baby?
Wà á ṣe, wà á máa fi méjèèjì máa wọ́n máa tẹ̀ disturb mi torí gbogbo "I love you, I love you, I love you", ṣé gbogbo "I love you" ẹ̀ náà rí? Ẹ̀ wo bí ń pariwo mọ́ mi, mo fọ́ fóònù nìyẹn, kí ló wà ń bẹ̀?
Kí ló wà ń bẹ̀?
It's nothing.
Kí ló wà níbi kó fọ́ fóònù mọ́lẹ̀?
Nothing. Mo mọ̀ pé mo ní anger issue, tí bá ń bẹ̀ sọ̀rọ̀ máa dá mi lóhùn.
Má bàa bọ̀.
Ìgbà tó ní anger issue, ó ṣe lárí mọ́gìrì.
Ìwọ ni mò ń bá sọ̀rọ̀, báwo mi máa bẹ sọ̀rọ̀ tó mo máa fi mí receive call? Ó mọ̀ pé mo máa ń bínú, ó mọ̀ pé mo máa ń bínú, tí mo ń bẹ̀ sọ̀rọ̀ ìwà máa dá mi lóhùn ni.
Ó kò máa ń bínú.
Ẹ mo máa ń bínú, ó ṣe mọ̀ mí.
Ó máa ń bínú.
Tó bá dẹ̀ ti fọwọ́ fọ́nà nìyẹn, kó lọ ṣe.
Ẹ̀ screen tó wá fọ́ ńkọ́?
Ìwọ ni kó lọ ṣe o, má tiẹ̀ disturb mi, inú bí mi gan, fi mí lẹ̀.
Wá ní báyìí náà.
Kí ni?
Inú tó ń bí ẹ ṣẹlẹ̀ mí ni.
Inú bí mi.
Inú bí ẹ.
Ẹ.
Ok, inú tó bí ẹ tó fi fọ́ fóònù, inú yẹn náà ló bí ẹ tó máa fi ṣe fóònù yìí. Wàá ṣe fóònù yìí.
Kí ló sọ?
Wàá tún fóònù yìí ṣe, wàá ṣe screen yẹn.
Kájọ wà ní relationship.
Bàtà wà ní relationship nǹkan.
Èmi wá ni màá ṣe.
Ta ló máa ṣe? Ta ló là á mọ́lẹ̀?
Kí ló jákùnrin fún? Kí ló máa tó lè ṣe?
Kí ló mú mi tí mi lè ṣe?
Ẹ sọ pé mo fọ́ sí kí lọ ṣe àzáò náà.
Àti o máa ṣe anger issue.
Àzáò.
You go repair this phone.
Anger issue ló mú mi break ẹ̀, mo dẹ̀ ti break ẹ̀ ní, so you do it by yourself.
Ẹ ṣe orí burúkú ayé.
Wà á ṣọlẹ̀ pé mò ń ṣeré ni.
Àfọ́nígbò wà
Sí ìwọ má ti stop fún mi lẹ̀, mo lọ.
Wá ń bíbá ibo ló ń lọ? Kí ló bá mi sọ?
Ẹyẹ ni mí.
Ṣọ́jẹ́rẹ́ lójú wá ń bíbá ìwọ mi wojú mi máa bẹ́ẹ̀ ṣeré.
Ṣé mo iye wíìgì tó yọ lórí mi?
Ṣé ọmọ yẹn tó ń ṣe screen?
Àwọn nǹkan mi gan.
Ó dà ó rò pé mò ń ṣe.
Wọ́n méjì náà gbọ́ mi kì í gbọ́rọ̀ mọ́.
Jẹ́ sáré bẹ́ẹ̀ pè kẹjà.
Screen náà ṣe lè má lè jẹ́ bí gbogbo ẹ̀kọ́ blank ni, kí wá ló wà ń bẹ̀?
Hello. Abeg Chukwudi, how much be extra screen?
Wọ́n á wú lẹ́nu.
93,000.
Gángan.
Original one.
Ẹ̀yin bọ́bọ̀.
Okay na, no wahala.
Ẹ fẹ́ rí wèrè.
Chukwudi ní pé 93,000 ni.
Ẹ lọ ṣe nà.
Báwo ni kì í ṣe ṣe?
Àti wọ́n
Wọ́n ló fi bínú fún ọ náà, wọ́n ló máa fi bínú tẹ́wọ́.
Ìwọ ni mo bẹ̀rẹ̀ ọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀ tó dá mi lónà.
Wọ́n á bíbá mo rò pé wọ́n ṣépè fún ẹ.
Ó tún ti sẹ́.
Ebi ò ṣe relationship débi fóònù o. Screen lè wàá tún ṣe.
We are in relationship.
Aláyé sí àpò ẹ.
Ìyanu ti sẹ́, ó tún ti sẹ́.
Fóònù tí mo fi ṣiṣẹ́ òfin bínú fọ́ mọ́lẹ̀ wá sọ fún mi pé ní anger issue.
Àfi wà ní kò fi láyé pé kò wáyé.
Wọ́n ní anger issue.
Wọ́n fojú burúkú mi o.
Aláyé sí fóònù ẹ̀jọ̀ kò ṣe àpẹ Aláyé yọ fóònù ẹ̀ jáde.
Tó lè ní fóònù méjì, ṣebí kan.
Wèrè ti ṣẹlẹ̀.
Ṣé tẹ mi tiẹ̀ láriwo tí mo tiẹ̀ fẹ́ bẹ́ẹ̀ pa bó Mo láriwo tí mo fẹ́ bẹ́ẹ̀ pa.
Jọ jáde. Tẹ́ sí òpè kó lọ fi chájì sórí ẹ̀ kó bọ́tà kó máa lọ́mọ rẹ̀ kó ṣépè fẹ́lẹ̀.
Má tẹ̀, má worry.
Oní fóònù ṣe replace, òun ṣe replace. You are replaceable.
Má tẹ̀ sí ẹ, má pàrọ̀ mọ́ mi.
There is no one that is not replaceable.
Èló ló tẹ̀ pé náà?
Ọkọ lè má jọra wọn ni.
Èló ló pé?
93,000.
Orí ẹ̀ ti burú.
Kó lè fi chájì sí sórí ẹ̀.
Màá kálá ọgbẹ́ni bọ̀dé lọ́wọ́ yìí.
Owó tí mo ní bẹ̀rẹ̀ pé 93, tí bá send 90K kó má gbà.
Àlàyé tó bá ti ní 93K ní ìgbà. 93K yẹn máa pé.
90K mo ní bíbà.
Ó yá, download the Kadi app.
Ó lè ní gbogbo ọ̀sẹ̀.
Tó bá ti download the Kadi app, kó dẹ̀ register, kó lo invite code mi Ibro, ó máa fẹ́ ní 3,000 instantly. Òun nìyẹn, 3,000 kọ́ ló ti wọlé yẹn ni. Withdraw ẹ̀ kó fi sínú app ẹ̀.
Ah, òjọlá pé kádìyà fún mi 3K wọn, nǹkan tí màá ṣe fún ẹ lẹ́nu. Fún pàtẹ wàá ní relationship yẹn, ó fẹ́ gbà padà, nǹkan tí màá ṣe fún ẹ lẹ́nu.
Àlàyé sí àpò ẹ. Tẹjọ́lẹ̀ tẹ̀wó.
Òjọlá pé kádìyà fún mi 3K.
Tẹjọ́lẹ̀ kó tẹ̀wó.
Òní wà lára yìí ẹ̀.
Pàkà nọ́mbà ẹ.
90 90 44 74 83 21. Ah! Fi charges sórí owó yẹn.
Nǹkan kálá.
Bọ́ síbí báyìí ìbẹ́ ṣeré.
Ṣígbà ẹ̀mí ẹni ní jẹ́.
Fi charges sórí owó yẹn.
Ṣígbà ẹ̀mí ẹni ní jẹ́.
Ah, ah, mo ti ṣí boyfriend ní láyé.
Èmi kò ti ṣí girlfriend ní.
Àwọn nǹkan mi.
Ó ní anger issue.
Ọmọ ti já lórí.
Anger kọ clip.
Òun ló ti wọlé yẹn tó wọ́n Òun nìyẹn.
Jẹ́ confirm ẹ̀. Ó yá mọ́ ẹlẹ́dẹ̀ẹ́.
Bá mi mú wọ́kọ́ ló yẹ lórí mi.
Èmi náà bí ẹni mo yọ.
Ẹ bá mi gbé.
Gbà bọ́tà.
Torí fíìmù wíìgì olówó iyebíye.
Ó yá bọ́tà.
Ìsìnkú rẹ ò ní ṣoríire.